Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá àti ìwé olùfẹ̀tà lóhùn káàkiri àgbáyé pátá pé ojú tẹ fún wo ní fọ́ ètò ìgbò ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan ni mo rí, mi fẹ́ dá sí, ṣùgbọ́n torí pé ó ní wọ́n ní oníkangun àkúrapá ló kángun sọ̀rọ̀ sọ̀rùn. Ó ní í ṣe pẹ̀lú lórí Aládò, Olóyè Sunday Igboho àti Funny Thinker. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí fọ́nrán náà, ẹ jẹ́ kó play fọ́nrán náà kájọ wò.
Adébas àti Aládò àti Funny Thinker o, láàrin 24 hours, o gbọ́dọ̀ mú àwọn méjèèjì lọ́dọ̀ mi délé ọ̀dọ̀ mi Ìbàdàn. Tó o bá mú ọ dọ́dọ̀ mi, wàláì ní tètè lè sọ nǹkan tó lè ṣẹlẹ̀ láàrin mi àti ẹ.
Olóyè Sunday Igboho ni wọ́n sọ̀rọ̀ tán yẹn. Wọ́n send message yẹn sí ọ̀rẹ́ wọn tàbí mẹ́bẹ́lẹ́ yẹn jẹ́ Abẹ́rẹ́ Motors lórúkọ orúkọ nìyẹn jẹ́. Wọ́n send ẹ̀ sí wọn. Fọ́nrán ìwà padà ló jáde. Fọ́nrán yìí làwọn Aládò ń sọ̀rọ̀ sí pẹ̀lú Funny Thinker. Ẹ jẹ́ ká gbọ́ síwájú.
Àkọ́kọ́ náà, bọ́ bá ṣe bí ìṣe tèmi, ikú kan ò ní pàgbà kí wọ́n wá po lórí rẹ̀ sí lágọ̀ọ́ ara o, èyí tó túmọ̀ sí pé kò sí ní tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n àìbá mọ̀gbà tómi pani bí ọtí, àìsí mọ̀gbà tí orí a máa ṣe bí ẹni fẹ́ wújú sí apá ẹni lọ ni mo ṣe pé kí n fi ọ̀dọ̀ yín ná, kí àwọn ìjọba náà ó sì take note. Tó bá jẹ́ wípé ọ̀tọ̀ ó sì tọ̀nà láti mọ ẹdún kòkò mọ́ èèyàn nínú ìlú tó lọ́ba tó níjòyè, ẹ bá ní fi èyí pamọ́ ná. Ẹ̀yin alára wa, mọ̀ ń bọ̀ wọ̀nyí dé.
Yes, bàbá Mọ́jàsọ́lá, ẹ má bínú o. Nǹkan tẹ́ ẹ ṣe fún mi yẹn, mi ò ti expect ẹ̀ látọ̀dọ̀ yín. Bí mo yẹ gbé yín sórí tó, bí mo yẹ gbé yín sórí tó, mi ò expect ẹ̀ rárá. Ẹ má bínú fídíò yìí o, mi ò expect ẹ̀ látọ̀dọ̀ yín o. Èmi kọ́ mo sẹ̀yìn o. Ẹ bàbá Mọ́jàsọ́lá, ẹ má bínú, mi ò ṣerú fídíò tí mo fẹ́ ṣe fún yín lálẹ́, mi ò ṣe rí o, but voice note tẹ́ ẹ send ló máa fà á. Voice note yẹn, threat ni pé kí wọ́n mú èmi àti Funny Thinker wá sọ́dọ̀ yín láàrin 24 hours, wípé torí tí ẹ bá rí wa, ẹ mọ nǹkan tó lè tẹ̀yìn ẹ̀ yọ. Gbogbo tó bá dẹ̀ ń ṣẹlẹ̀ ní ìsèyàn kì í máa ń tọwọ́ tó bá ń dùn bá sọ wá gbọ́dọ̀ jọmọ Nàìjíríà máa mọ̀. Ẹ má bínú o, mo ò tí ẹ expect irú nǹkan báyìí látọ̀dọ̀ yín. Fine, ẹni Funny Thinker sẹ́yìn, ẹni Funny Thinker sẹ́yìn yín pé kọ́mọ yẹn bẹ̀bẹ̀. Ọmọ ìdẹ́ mo dẹ̀ gbéra inconveniently, mo gbéra, mo gba ọ̀dọ̀ ọmọ yìí lọ. Funny Thinker is an adult. Ó lè decide nínú ayé ẹ̀ pé nǹkan báyìí mo fẹ́ ṣe, nǹkan báyìí mi ò fẹ́ ṣe. Bàbá, mo níyàwó, mo lọ́mọ, èmi náà dẹ̀ lẹ́mi ara mi tí mò ń dúró. Yẹ kí n máa ṣe fídíò yìí. Threat ní pé tí wọ́n bá ti mú èmi àti Funny Thinker wá sọ́dọ̀ yín, ẹ mọ nǹkan tó lè tẹ̀yìn ẹ̀yọ. Bàbá, èmi kọ́ mo sẹ̀yìn, èmi kọ́ mo bú yín. Ọmọ tó dẹ̀ bú yín, èmi ti ṣèṣe ọmọ gẹ́gẹ́ bí bàbá fún yín pé ẹ kó lọ bẹ̀bẹ̀. Ó dẹ̀ bẹ̀bẹ̀, ó ní ìjọ ẹ̀ náà pé òun pọ̀rọ̀ yẹn ti pọ̀ jù. Ó bẹ̀bẹ̀. Ìgbà tó bẹ̀bẹ̀ yẹn, tó sọ fún mi pé ṣe bí democracy and practice yìí, pé ọ̀rọ̀ tẹ́ sọ lòun náà sọ̀rọ̀ lé. Ọmọ ìdẹ́ ti padà ṣe apology video fún yín. Lẹ́yìn ìgbà yẹn, bí ọ̀sẹ̀ 2 lẹ́ fi ń pè mí pé Aládò, tó bá provide ọmọ yẹn, tó bá mọ́mọ yẹn wá kí mi, ìwọ gan lè mọ́ rìn inú Ìbàdàn mọ́. Torí ẹ̀ mo ṣe bẹ̀yìn kí n tó ṣe fídíò yìí pé kẹ́ ẹ má bínú, ohun mi lè padà lé. Bàbá, inú Ìbàdàn yìí ni wọ́n bí àwa sí. Àwọn bàbá tó là wá tán sẹ́ wálẹ̀, ọmọ Ìbàdàn ni wọ́n. Àwọn bàbá bàbá wa, àwọn ìrandíran wa pọ̀nrípọ̀n gbá yàrá ya ìrandíran wa, jagunjagun ni wọ́n. Ìyìn létí torí yín kí n bójú wọn jẹ́. Àwa náà ń pè lọ́mọ ológun dúdú, ọmọ tìjàtìjà, ọmọ bó kí bàbá wọn ìjà, bó kí bàbá wọn ìjà, tìjàtìjà làwọn bàbá wa ń bá lójú ogun. Àwa lọmọ òbí gèrè lóde ajé. Bàbá wọn gbóyún mi wá wò ń bá dẹ. Ẹ má bínú o, mo kàn ń ṣe fídíò láti jẹ́ kẹ́ mọ̀ pé èmi kọ́ mo sẹ̀yìn. Funny Thinker tó sẹ́yìn, voice note tẹ́ send sí mi, mo ti send ẹ̀ sí. Tẹ́rù yín bàbá yóò wá, tó bá rí i pé nǹkan tó yẹ kóun wá yóò wá bọ́. Èmi o, lórí irú voice note yẹn, ìyìn lè wá sọ́dọ̀ yín mọ́ o, ìyìn lè wọ́dọ̀ yín o. Èmi mo mọ iye fans tí mo lose, èmi mo mọ iye account tí mo lose nítorí pé mo support yín láyé Yorùbá Nation. Mi ò dẹ̀ expect irú nǹkan tó ń wá látọ̀dọ̀ yín sí mi. Nínú Ìbàdàn tán bí mi sí, ṣé kí n mọ́ rìn mọ́ ni? Ah, ah. Kò lọ bẹ́ẹ̀ yẹn. Èmi rẹ́yìn gẹ́gẹ́ bí bàbá, ẹ̀yin ò rí wa gẹ́gẹ́ bí ọmọ nìyẹn. Ẹ ń sọ fún èèyàn yìí pé tí wọn ò bá mẹ́mi àti Funny Thinker wá sọ́dọ̀ yín láàrin 24 hours, ẹ mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Nígbà tá a kì í ṣẹran, táwa bá rí yín gẹ́gẹ́ bí bàbá, ó yẹ kẹ́yìn náà rí wa gẹ́gẹ́ bí ọmọ, kò yẹ kẹ́ rí wa bí ẹran. Mọ́jàsọ́lá, life yín ó dẹ̀ le. Bóyá àwọn kan ń sọ̀rọ̀ sí yín létí lẹ́yìn ni. Bàbá, ibi táwa náà dé yìí, a ṣe wà láde bẹ́ẹ̀ ni o. A kì í ṣe anyhow person. Ẹ má bínú o. Funny Thinker ló sẹ́yìn, kéṣe mi mo sẹ́yìn o. Tóhùn mi bá lè, ẹ má bínú yín tó ń bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Ẹ mọ iye nǹkan tí mo ti fara gbàpá nípa ti yín online. Ẹlòmíì gan ti yé tì mí nítorí yín. Ọmọ Túndé Perry yẹn, Túndé Perry àti Ìsàlò, ọjọ́ tán fi yín gbádùn lórí íńtánẹ́ẹ̀tì, ẹ pè mí náà, ẹ pè mí, àjọ sọ̀rọ̀ náà tí mo fi bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, tí mo fi ń lálé àwọn ọmọ yẹn fún yín. Kó wá jẹ́ pé àtọ̀dọ̀ yín náà ní ti mọ ríru threat yẹn. Ẹ má bínú o, I just have to do this video.
Gbẹ̀yìn ẹ̀yìn, mo níyàwó, mo lọ́mọ o, ẹ ní bínú ni o. Àwa náà ń jagun ayé kó lè dáa fún wa ni o. Kò wá ń ṣe wípé bóyá ẹni tá a jọ wà ní inú àdúgbò ni ó tún mọ fara ni wa. Ẹ má bínú o, ìyìn lè wá o. Lásìkò bá rí fídíò yìí kan, má bínú o. I just have to do it torí ìmọ̀ nǹkan tí ẹ fi ń trace o. Yóò ti tọ́sẹ̀ 2 tẹ̀ tí ń sọ̀rọ̀ yẹn, ẹ tún wá lọ drop voice note pé kán mọ kó wa wá láì sẹ́ran. Mo ti send ẹ̀ sí Funny Thinker tó sẹ́yìn, tó bá wù yóò wà. Ẹ má bínú o, ọmọ Ìbàdàn ni mí o. Ìyìn lè ti torí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kí n wá tójú àwọn tó bí èmi mọ́lẹ̀ o, kí n wá mọ rá bàbà lórí pé mi ò ṣẹ̀. Ṣé ẹ̀gún máa ń gún baba lẹ́sẹ̀ kan yọ lẹ́sẹ̀ ọmọ ni? Ẹ má bínú tí ó bá jọ póhùn mi le o, ẹ má bínú. Inú ẹ̀jẹ̀ Ìbàdàn ló wà tóhùn mi ṣe rí bẹ́yẹn. Ẹ má bínú. Voice note yẹn ti sún mi kàn gírí. Ẹ provide Funny Thinker àtàládò láàrin 24 hours láì ṣe pé bóyá mo jẹran. Ọlọ́run ló dá wa láti máa fara tira wa, kì í ṣe pé láti máa fara nira wa. Ẹ má bínú tí fídíò yìí tó bá le lára yẹn, ẹ má bínú, èmi kọ́ mo ṣẹ̀yìn o.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí fa ọlẹ́gbẹ́ àti ẹnu aládùn yẹn, ọ̀rọ̀ yìí yóò pín sí ọ̀nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ni pé Funny Thinker àti Aládùn nǹkan àwọn méjì papọ̀, ọ̀rẹ́ mi dáadáa ni wọ́n, èèyàn mi dáadáa ni wọ́n. Olóyè Sunday Igboho, ẹ̀gbọ́n mi dáadáa ni wọ́n. Ṣùgbọ́n ètò yẹranko nu yín lè tí mi ò tiẹ̀ mọ̀ nú yín, òun náà pè ládébàs. Fídíò yìí àti olóyè Sunday Igboho, Olóyè Sunday Igboho lẹ́bi, Aládùn àti Funny Thinker wọn ò lẹ́bi. Adébáàsì gangan lẹ́ranko tí Adébáàsì wọn tó ń pa ẹranko ni. Èmi ṣe tí ó ṣe fídíò tó padà wá apology o. Mo kọ́ ẹ tí yóò dúnkòkò mọ́ o. Èmi kọ́ ẹ tí yóò dúnkòkò mọ́ èmi dúnkòkò mọ́ mi, èyí ò sì tó láti dúnkòkò mọ́ mi. Adébáàsì ẹranko ni. Àwọn táwọn yìí, Sunday Igboho lẹ́bi o. Àwọn táwọn yìí, àwọn ọmọ yìí ló sì lẹ́bi. Àwọn táwọn yìí, àwọn tí máa fi bá ẹ̀yin followers wa sọ̀rọ̀, àwọn nǹkan ní fi bá yàwó mi sọ̀rọ̀ nulẹ̀ tó yẹ. Àwọn tí mo bá yàwó mi sọ̀rọ̀ nulẹ̀, àwọn nǹkan ní fi bá ọmọ mi sọ̀rọ̀. Àwọn tí mo bá ọmọ mi sọ̀rọ̀, àwọn nǹkan ní fi bá àwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀. Nígbà táwọn ọ̀rẹ́ mi lè máa sọ̀rọ̀, káwọn gbé wá sí pé àpàdé mi à ṣé o ti ya wèrè ní agé ló ṣẹlẹ̀ àkíníkan kìnìkan. Nípasẹ̀ ilé eléyìí, àwọn ìmọ̀jẹ́sí pọ̀ tó wà láàrin Adébás àti olóyè Sunday Igboho. But voice tó olóyè Sunday Igboho ṣe yẹn, ó ṣe directly to Adébás ni. Ó ṣe voice yẹn directly to Adébás. Bó wà ló ṣe dá àwọn ọmọ yìí tá ẹ̀ pa Adébás ń jẹranko. Ẹ rí i pé àwọn aládùn tó ń sọ̀rọ̀, Funny Thinker tó sọ̀rọ̀, olóyè Sunday Igboho kò bá wọn sọ̀rọ̀. Màá mú stars wẹ́wàá táwọn tí fídíò yẹn dákun tó bá dé bá mú fídíò yẹn wọlé níjọ́ tí
K1.
K1 the Ultimate tó ń bá odidi ààrẹ sọ̀rọ̀, ọmọ olórí ọdẹ ẹ̀yà mi kú o, ẹ̀ kíríkà kíríkà kíríkà.
Àmì àkànbí, ìwọ náà pẹ́ fún mi. Thank you very much, sir. Thank you, sir.
Ọlọ́run ní bí ajẹ́ o.
Àmì ìgbà tí wọ́n wà bẹ́ẹ̀, báwo ni a ṣe máa jẹ ní? Ìwọ bàbá mi, ìwọ president, bàbá mi president, ìyá máa jẹ mí ní Nàìjíríà ilé ìkọ́, kì í ṣe Nàìjíríà tí wọ́n mú dání.
Ìyá oníjọmọ kú ọ̀run.
No, ìyá oníjọmọ kú ọ̀run kò ní jọmọ aṣíwájú náà.
Igbá kàwó kan, àwọn náà lájáde pé K1, ẹnu tẹ́ fi bọ́ ààrẹ sọ̀rọ̀, ẹnu kèé sẹnu àbùkù, ṣùgbọ́n ìgbà tẹ́ ẹ ti fi síta táwọn èèyàn ti gbọ́ yẹn, ó ti dàbùkù fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Láàrin èmi àti ìwọ, kò sí bí ìṣẹ̀lẹ̀ bọ́ sọ̀rọ̀ tó ráà ti máa ń ta ní bára wa sọ̀rọ̀, ṣùgbọ́n táwa ti wá mú pé ẹ àwa ṣe káwọn ilé bàbá pé mo bẹ́ni báyìí sọ̀rọ̀, táwa mú jáde tá a fi sí gbogbo ayé bá gbọ́, ìyẹn ló ṣètò dábùkù lọ́nà tèmi. Bí olóyè Sunday Igboho ṣe bá Adébáyọ̀ sọ̀rọ̀ yẹn, àwọn onímọ̀ bó ṣe jọ wà sí lọ́mọ àwọn tó fi mọ́ bára wọn sọ̀rọ̀. Àmì àwọn èèyàn ńlá tí mo ti bá sọ̀rọ̀, táyé pé ẹlòmíì gan tó lóun jẹ́ celebrity kò tí ì bá wọn sọ̀rọ̀ yìí láyé ẹ̀, táyé pé ẹlòmíì tó lóun jẹ́ celebrity, àwọn èèyàn ńlá tí mo ti bá sọ̀rọ̀, tí mo ti pàdé, tí mo bá sọ̀rọ̀ tọ́kàn mọ́ pè mí, ẹlòmíì tó lóun jẹ́ celebrity ní orí mídíà yìí kò tí ì bá wọn pàdé rí. Èmi ò láì kí n máa sọ̀rọ̀ tí wọ́n ní kí n máa dákọ̀ ọ̀hún pé àwọn èèyàn mọ̀ pé ta Ọlọ́run náà òun náà connect díẹ̀ níwọ̀n bá tiẹ̀, ṣùgbọ́n èmi níjà dárúkọ láti má fi èmi ò wá lórí program wá sí ìgbéraga, ibẹ̀ yẹn kọ́ lèmi lọ. Èèyàn àwọn èèyàn tí mo ti bá sọ̀rọ̀, ẹlòmíì ò tí ì rí wọn bá sọ̀rọ̀ rí.
Ṣùgbọ́n àwọn tí ibi bá ilé sọ̀rọ̀ kọ́ níbi ilé sọ̀rọ̀, àwọn tí ibi bá àgbàlagbà sọ̀rọ̀ kọ́ níbi ọmọ kékeré sọ̀rọ̀. So àwọn tí mo bá wọn sọ̀rọ̀ yẹn, kí wá kí ẹ bóyá nìkan lákẹ́ pè mí sí, mo kàn fáwọn pé bá ṣe wọ́n sọ̀rọ̀ bá wọn sọ̀rọ̀, kí wọ́n á record pé aago sí media. Ìgbà yẹn mo tó di àbùkù fẹ́ nìyẹn. But tí wàá ti fi sórí media, kò ní ìtumọ̀ náà. Àwọn eléyìí ó wà private láàrin olóyè Sunday Igboho àti Adébás ẹranko tó lì, torí bí fọ́ọ̀sì ẹsẹ̀ lílì sáde kò lè sẹ̀yìn Adébás, torí tó message yìí kò message yìí kò message Funny Thinker, kò message Aládò. Olóyè Sunday Igboho direct ẹ̀ sí wọn, Adébás náà direct ẹ̀ wáyé tí message yẹn fi wá lè jáde. Tí ì bá yẹ kí Adébás bí Adébás mọ tó mọ ògóró yó, ó wá fi fóònù síbì kan, àbí kọ́ ẹ pa àwọn kan tí wọ́n pè ọ̀rọ̀ yìí, olóyè Sunday Igboho sọ sí Aládò àti Funny Thinker. Adébás yẹn gangan nìṣòro. Reason mo mú instance Tinubu ẹ tí Wàsíù Àyìndé wà nìyẹn. Tí Wàsíù Àyìndé bá rí ìkọ́dọ̀ rẹ jáde, kò ní di àbùkù. Ẹ rí i pé Wàsíù Àyìndé sọ̀rọ̀ kan náà ń bà yẹn tó ní àwọn àfà wọ́n wá ganu sí, tí wọn ò bá record fídíò yẹn, fídíò yẹn sábùkù náà láàrin ibi tó ti ń sọ yẹn wípé àwọn àfà ẹ wọ́n lọ sílé ìyá mi fún ìpọ̀tẹ̀, wọ́n wá sílé mi, wọ́n wá ganu sí. Tí fídíò yẹn tí mo bá fi sílẹ̀ online, kò kì í sábùkù, ó sọ normal ni. Bàbá yẹn fi sí online yẹn, ó ti dàbùkù. Ṣùgbọ́n àwọn èèyàn tó ṣe program tó wá ń dàgbé olóṣèlú gbogbo pé ẹ gbúdọ̀ mọ bẹ́ẹ̀ ní báyọ̀ sọ̀rọ̀. Ẹ ọmọ kẹtẹ jáde, ó ní ẹ̀yin tẹ́ni wọ́n fún yín ní 5,000 soldiers, wọ́n fún yín ní 5,000 kìíní kan, tá fún yín ní 50,000, 50,000 soldiers, tá fún yín ní 50,000 ọmọ ẹrú kú. Ṣé báyìí sì lọ́ máa pààyàn mọ́lé ni? Ohun tí ò yá wọn nìyẹn. Adébáàsì ẹranko ni, kì í ṣe èèyàn dandan kan ni. Ó sì yẹ kó lórí ìṣẹ́dúgbò sára fúru àwọn èèyàn báyìí. Ọ̀rẹ́ mú wa lọ sí ọ̀rọ̀ bí kejì lọ sọ́dọ̀ Aládùn àti Funny Thinker. Aládùn àti Funny Thinker, kì í ṣe mọ̀ bí content creator ní, ṣùgbọ́n kì í ṣe gbogbo ọ̀rọ̀ yẹn gbúdọ̀ máa fi create content. Mọ̀ pẹ̀lú ló ń bá yín o, ẹ̀rù ló ń bá yín. Ní tẹ́ ẹ sì ṣe fún olóyè Sunday Igboho tí gbọ́dọ̀ yẹn fi jáde, èmi ò ní test inú ẹ̀. Mọ̀ pé òṣèlú ló da gbogbo yín pọ̀, òṣèlú ló da gbogbo yín pọ̀. Mi ní test inú ẹ̀. Nínú tẹ́ ẹ ṣe fún olóyè Sunday Igboho tí lọ́ọ̀ yẹn fi jáde, mi ní test inú ẹ̀. But òkun òkè ó ruru káwá ruru. Ẹ ti mọ̀ pé olóyè Sunday Igboho ẹni tí ó lérò lẹ́yìn yẹn. Àwa Yorùbá, ibi tá a ti ń lọ́pọ̀, àwa káàró jíire, tába tí wàá ń máa fi àwọn ọ̀rọ̀ kan tàbùkù ara wa, tó fi dé pé a ti wá ríra wa, torí ìwé yẹ̀bí Sunday Igboho ẹni ó pọ̀ tó já jàjàjàjàjàjàjà nígbà nígbò rẹ̀ jà lọ́nà fi sapálẹ̀, ìwé yẹn bí tiẹ̀ pọ̀ tá a di pé àmọ́ tàbùkù ara wa. Ẹ jẹ́ ká pẹ́ bẹ́ẹ̀ lẹ̀, ká mọ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀. Kò ní ìka ẹ̀rọ ẹ̀ olóyè Sunday Igboho ẹ̀ ń tẹ́tìn mi, ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń tẹ́tìn mi yẹn, ẹ̀ mo jà fún yín jọ́ kan à nídìí ẹ̀, torí mo mọ̀ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe wà yẹn, Sunday Igboho ò ní nǹkan kan tó lè fi yín ṣe, kò sí nǹkan kan. Even ok, kájà yẹn pé Adébásì yẹn, ọ̀rọ̀ yóò rí jáde, Adébásì wá pẹ́ méjèèjì, àwa lè Sunday Igboho. Sí Sunday Igboho pa yín? Kò lè pa yín, kò ní ẹ̀kẹ́ tí ò fi yín ṣe. But ọ̀rọ̀ bí ọ̀rẹ́ ṣe wọ́n bára wọn sọ̀rọ̀, bí ẹ̀gbọ́n àtàbọ̀ ṣe wọ́n bá wọn sọ̀rọ̀, ó lọ̀rọ̀ tó kíláàsì láàrin yẹn, bá a ṣe lè bára wa sọ̀rọ̀, communication ló kíláàsì láàrin yẹn. Kékeré bóyá bẹ́ẹ̀ ṣe wà yẹn tẹ́lẹ̀ lọ sí Sunday Igboho, tí Adébáyọ̀ ti pè yín wá bẹ̀, Sunday Igboho sọ fún yín náà ni pé ẹ̀yin ọmọ yìí tẹ̀ ń ṣe mi ò fẹ́ o, ẹ ṣe sùúrù, ìkíníkan kìnìkan kìnìkan kìnìkan, tí a ti kó ń bẹ̀, yóò tún padà fún yín lówó àlejò, ẹ ti gbowó kó ń bẹ̀ ni. Sunday Igboho èyí ṣèyàn táyé pé kódà ká ẹ mọ̀ ìjámọ̀ nǹkan kan, kó jẹ́ pé nìkan tó jẹ́ ọmọ ẹni tí ò tiẹ̀ lóko, tí ò lóko, tí ò ní tó ìwọ̀n mọ̀ media, tí ò jámọ̀ nǹkan, tó bá lọ bẹ̀, Sunday Igboho sáwọn tí ó káwọn èèyàn mọ́ dáadáa, tó ń fún lóúnjẹ, tó ń ṣàánú. So àwọn Sunday Igboho fi sọ̀rọ̀ yẹn, òun kàn sọ̀rọ̀ ni gẹ́gẹ́ bí bóun àtẹnu ṣe wà, kò dàrẹ́ tọ̀rọ̀ yẹn sí yín. Táyé pé nọ́mbà aládò ni Sunday Igboho ní, táyé bá aládò sọ̀rọ̀, kò ní bá aládò sọ̀rọ̀ tó bá dé bá sì sọ yẹn, kò possible kò sọ̀rọ̀ fàládò bá yẹn. Àbí kí Sunday Igboho fẹ́ kó ní nọ́mbà Funny Thinker, kó ẹ bá Funny Thinker sọ̀rọ̀, Sunday Igboho lè fi àwọn tó fi bá dé bá sì yẹn sọ̀rọ̀ bá Funny Thinker sọ̀rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Bí ṣe bá ẹ̀gbọ́n sọ̀rọ̀ yàtọ̀ bí ṣe bá àbúrò sọ̀rọ̀, bí ṣe bá ìyàwó ọmọ mi nílé sọ̀rọ̀ yàtọ̀ bí ṣe bá àwọn audience tó wù mí sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ ló nílé ló sì ní bá a ti sọ. Aláwọn Nàìjíríà, àwọn èèyàn Nàìjíríà tẹ́kọ̀ tá bá Tinubu sọ̀rọ̀, "Hello, hello, Bọ́lá Ahmed Tinubu," wọ́n lè sọ, wọ́n lè kọ́ bẹ̀ láti fi pé sọ gbádùn. Wọ́n lè bẹ̀rẹ̀, wọ́n lè sọ fún Tinubu pé sọ gbádùn, ọ̀gbẹ́ni kó lórí fóònù jàre, ó ti ń disturb. Ọ̀gbẹ́ni ẹ̀kẹ̀kùn dàlú yìí náà ni tí wọ́n máa sọ fún bí wàá tí wọ́n máa ń báyà, torí ọwọ́ tán jọ wà ní bọ̀. Irú àwọn yẹn ò lè fi sí media, torí àwọn kan sọ̀rọ̀ torí pé wọ́n jọjọ́ rẹ̀, wọ́n jọjọ́ bí wọ́n ṣe jọ àṣírí àwọn ni. Mo ò sọ láti fi tàbùkù. Ẹ̀ ń bá ti fi sí media gangan ló fẹ́ fi tàbùkù.
So Olóyè Sunday Igboho, ẹ lè lọ bá lé kẹ́ ẹ sọ̀rọ̀, yóò kẹ́ ẹ bọ́ọ̀nù yín náà nípa àyíntẹ̀sí yìí, mi ò láìkẹ́ o, mi ì ṣe gbá kan, mi ṣàwó kan o. After ẹ̀ náà tẹ́ ẹ fẹ́ ẹ tẹ́ after ẹ̀ náà yóò kó lé lu yín yóò àdìkẹ́ tẹ̀ máa mọ̀ ló kọ torí aládùn bó ṣe wà yẹn ní tí ìyá àwọn yẹn nìyẹn. Aládùn bó ṣe wà yẹn, ó láwọn followers ẹ̀ ní tiẹ̀ tó ń tẹ̀lé fọ́nrán tí ó láwọn followers tiẹ̀ tó ń tẹ̀lé. Àwọn náà ti ló kọnú ayé wọn èsè yẹn lásán táyé ẹ̀kọ́ ẹ̀kọ́ pé ẹ̀ ẹ̀ bọ̀ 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 tó sì sáré tẹ̀lé ìwé tí mo lọ. Àwọn náà ní platform wọn táyé pé àwọn náà ti jẹ́ nǹkan. So Olóyè Sunday Igboho lè bá wọn sọ̀rọ̀ anyhow, bọ̀tọ́ ẹ dìdìrín òpònú Adébáàsì tó lè sọ̀rọ̀ lórí sọ̀rọ̀ bá sọ̀rọ̀ tí voice yẹn jáde gangan nìṣòro.
Ìgbà tí Igboho send voice message sí, ṣé ló send ẹ̀ sí wọn?
Àbí nígbà tí Ìgbòho sáré voice message Adébáàsì lórí òun kan, Ìgbòho kan, ṣé Ìgbòho ní kó send voice yẹn sáwọn ọmọ yẹn ni? Lórí bó wà tí bí Adébáàsì àti Ìgbòho ṣe wà ní Ìgbòho ṣe lórí ohun yẹn. So èmi ò ní ìdá sí blame Ìgbòho, mi ìdá blame àwọn yẹn náà, àwọn ọmọ yẹn ló ń bá wọn. So bó ṣe bá nìyẹn ṣe rí nìyẹn nípa tó lóye Ìgbòho. Bàbá Olóyè Sunday Igboho, ojú òní tì nígbà míì ẹ lè mọ́mọ́, ẹ lè mọ́mọ́ ní orí WhatsApp, play once wà ń bẹ̀. Irú voice yẹn tí a fẹ́ ṣe, ẹ kàn lórí WhatsApp, ẹ kàn fi sí play once, ẹni yóò gbọ́ lẹ́ẹ̀kan, yóò dẹ̀ delete. Ẹni yìí tẹ́ fún gòlè gbọ́ lẹ́ẹ̀mejì. Tẹ́ bá ti àwọn gbónú kan rẹ̀ pé tẹ́ a fẹ́ ṣe síyàn lórí WhatsApp, Olóyè Sunday Igboho, play once ní kẹ́ fi sí play once. Mi sọ láti sáré Olóyè Sunday Igboho, mi sọ láti sọ pé ìtàn sọ da àbí ìtàn sọ da, ìbẹ̀rẹ̀ kọ́ lèmi lọ, but gbogbo wa la láwọn tá a fi ń bá yàn sọ̀rọ̀. Bí ṣe bọ́ọ̀rẹ̀ sọ̀rọ̀ yàtọ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ gbọ́ sọ̀rọ̀, bí ṣe bá bóyá Adébáṣe bí Sunday Igboho ló tẹ̀, bóyá àwọn ọmọ ẹ̀yìn Sunday Igboho gan ni tó bá tó Sunday Igboho kan bá sọ̀rọ̀ àsọmọ ẹ̀yìn yes, káwọn ọmọ yàrá ilé rẹ̀ tó bá kó tó bá tí wọ́n tó bá dùn lọ́wọ́ àwọn fọ́tí ti kàtà aládùn ni pé tó bá ti wà kó yín lọ bá Olóyè Sunday Igboho lé tí òní wọ́n bẹ́ẹ̀ rí yín ni, kò ní wọ́n bẹ́ẹ̀ rí yín. So Olóyè Sunday Igboho, then ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ó dáa kéèyàn péyàn ọ̀nkọ́ ju kéèyàn drop voice lọ. Nígbà tẹ́ ẹ ṣe voice yẹn, ó lè jẹ́ pé inú kan ló ń bí yín, àbáwọn kan ló ń gbé yín. Ẹ wá wá dúró tó ti tagbá, ó sì tabálé, ó sì tabóko. Mo rí fọ́ fídíò ìyá aládùn náà.
Mú méjèèjì tẹ mú lórí lọ́mú láyàyà yín, mo fi bẹ̀ yín, ẹ ṣàánú mi. Ẹ̀yin ló ní kò lẹ́nìkan. Ẹ dákun, ẹ bá ń dáríjì, ẹ jọ̀ọ́. Orí ìkúnlẹ̀ mọ̀ wáyé, ẹ ní dààmú. Bàbá wa Sunday Igboho, ẹ bá ń dáríjì, ẹ jọ̀ọ́. Ọmọ àfibírí sókè wò ni ọmọ àfibírí sókè tọ́jú.
Tí ayẹ ń wá tó wá ń bẹ̀bẹ̀, gbogbo ọ̀tá aládùn sọ tá a pè látàárọ̀ yẹn, àwọn aládùn àwọn create content ní Olóyè Sunday Igboho, àwọn yẹn create content ni. Kò sí yẹn ní meeting bá ṣe ṣẹlẹ̀ sáwọn, àwọn fi create content ni náà wípé ẹ ṣe kan fún wọn yẹn, àwọn gọ́nà pé àdéṣe ẹ̀kan fáwọn, but content creator create content tiẹ̀ ni. Ẹ àwọn èèyàn ṣàwò, àwọn èèyàn wò. Ṣé Olóyè Sunday Igboho, ẹ gbúdọ̀ ṣọ́ra, ẹ gbúdọ̀ ṣọ́ra láyọ̀ lọ́dọ̀ àwọn nǹkan tí ò ní túmọ̀, àwọn kìnìún ò ní túmọ̀ lọ́wọ́ àtúnmí o. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ Sunday Igboho sọ kò ní túmọ̀ sí mi, bọ̀dọ̀ àwọn ọmọ yẹn àkọ́ wọ́n kó tẹ̀ mọ́ ní túmọ̀ gan, wọ́n fẹ́ wá bẹni pé ní túmọ̀ tó kí táwọn bá fi create content, àwọn tó fún wọn gbà yìí sí ni. Ẹ wá wo iye àbùkù tí ó kò bá ẹ̀yin. Ṣé bí ta lọ́lọ́run ṣe rò yìí tí mo ṣe program lè yìí, ṣé bẹ́ẹ̀ lẹ́nu bí ó ṣe rò ó? Tó ní mo ti yẹ tó program tó ń sọ categorically pé ẹ Sunday Igboho, ẹ̀yin tẹ́ni wọ́n fún yín ní 50,000 boys kìnìkan kìnìkan ẹ̀ kẹfì, ṣé tí wọ́n bá fún yín 50,000 boys, ṣé àwọn ọmọ tẹ́lẹ̀ mọ́ fi lù mọ́ lélẹ̀? Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Bí mo ṣe bó kálukú sọ̀rọ̀, ìsọ̀rọ̀ ní gbèsè kò pàṣẹ kò lóye Sunday Igboho fẹ́ bá lọ́dún sọ̀rọ̀, wọ́n á sọ pé aládò mọ ẹ̀fọ́ lè ń bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ tó wà délé mi láàrin ìṣẹ́jú kan, wọ́n wàá pọ́ mọ́lé ni, kò possible. Ṣùgbọ́n olóyè, àwọn kan àtàyè pé ẹ gbúdọ̀ mọ gbàlámọ̀ràn, then ẹ dín ọ̀rọ̀ kù. Gbogbo àwọn ẹ ti wù kó àgbàlagbà lẹ́wà. Àwọn ọ̀rọ̀ kan àtàyè pé téèyàn bá sọ, táwọn tó bọ́, táwọn èèyàn bá gbọ́, yóò tún ní etí mi tí wọ́n fi gbọ́. Ipò àgbàlagbà lẹ́wà torí mo rí àwọn series of ọ̀pọ̀lọpọ̀ fídíò tẹ́ ń ṣe nípa pé Tinubu ni wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́, ẹ lè campaign fún Tinubu on normal something táyé pé kò ní tabẹ́ni kankan, tí ò ní mú já lọ́wọ́, tí ò dẹ̀ ní àti Funny Thinker àtàládò àti Olóyè Sunday Igboho. Iṣẹ́ wo everybody ń ṣe? Òṣèlú owó ni mi ìmọ̀dọ́ pa. Iṣẹ́ wo everybody ń ṣe? Eléyìí tá a ṣe nìkan ní ṣe mọ́. Iṣẹ́ wo everybody ń ṣe? Yẹ́n bá iṣẹ́ fọlọ́ṣèlú, iṣẹ́ owó ni. Tàti ló gbowó fún jóni campaign. So iṣẹ́ wo everybody ń ṣe? Ẹni tó dẹ̀ ti lórúkọ nìyí nígbà ní kẹ́kọ̀ọ́ àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ dandan Kó já wa bọ́ láti lọ Olódùmarè. Olóyè Sunday Igboho, ẹ̀ ní jábọ̀ o. Aládò Funny Thinker, ẹ ṣe sùúrù, kò sí tó lóyè Sunday Igboho fẹ́ ní kankan ṣe. Ṣùgbọ́n èyí ẹranko adébáàsì ló fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, tó a di pé ẹ ìgbà ń wí, àwọn ń wí, ọ̀bọ ń sọ̀rọ̀, ìnàkí ń dá sí. Ẹranko adébáàsì ni. Torí mi ò rò pé kí mi ò kò èmi ò rò pé mo lè fún yàn ní message personally, personal issue kí mo kàn bá sọ kí fídíò yẹn kó wá jáde síta, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó gbogbo ẹ̀yọ́ olólùfẹ́ wa, ẹ ojú tẹ fi wò ní fọ́, ìtẹ̀ ń gbọ́ ní láṣẹ lọ́wọ́ fa. Mo kí ayé làbọ̀ wẹ́ làbọ̀ yẹ làbọ̀ yẹ bọ́ ṣiṣẹ́.